Ní ìgbà àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nípasẹ̀ rẹ̀, ìránṣẹ́ Ọlọ́run, ẹ ń sọ wípé, "Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, ọ̀rọ̀ yìí bùkún mi, ọ̀rọ̀ yìí bí ìgbà pé èmi ló wà fún ni." Àgbádùn ọ̀rọ̀ Ọlọ́run nípasẹ̀ rẹ̀. Àwa ti ní àǹfààní láti mọ ẹni yẹn, láti rí àwọn nǹkan kọ̀ọ̀kan nípa rẹ̀, tàbí láti gbọ́ àwọn nǹkan kọ̀ọ̀kan nípa rẹ̀ tí àwọn yòókù ò mọ̀, tá a ti mọ ẹni yẹn jù bẹ́ẹ̀ lọ. Gbòǹgbò ìkorò àti ẹ̀tanú yóò wá bẹ̀rẹ̀ sí sọ jáde.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, Olúwa gbé yín ga, yìn yín lógo. A dúpẹ́ lọ́wọ́ yín torí àánú yín àti oore ọ̀fẹ́ yín tó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí àǹfààní pàtàkì tá a ní yìí láti kọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ láyé wa, ẹ ṣí wa lójú, ẹ ṣí wa ní etí ẹ̀mí. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa, ẹ jẹ́ kí ìbùkún tó wà nínú ọ̀rọ̀ yín kó farahàn fún wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín, àmín lórúkọ Jésù. Ní báyìí a ti wá dé ìwé Mátíù orí 11 báyìí, ìyẹn ní orí 11. Ẹ jẹ́ ṣàlàyé nǹkan kan tí Jésù Kristi sọ fún àwọn tí Jòhánù onítẹ̀bọmi tí wọ́n rán sí. Ẹ jẹ́ á ka ìwé Mátíù orí 11 láti orí kejì, láti ẹsẹ̀ ìkejì. Ó ní nígbà tí Jòhánù gbúròó iṣẹ́ Kristi nínú túbú, ó rán àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ méjì, ó sì wí pé, ìwọ ni ẹni tí ń bọ̀ tàbí kí a máa retí ẹlòmíràn? Jésù sì dáhùn, ó sì wí fún wọn pé, ẹ padà lọ, ẹ sì sọ ohun wọ̀nyí tí ẹ̀yin ti gbọ́ tí ẹ sì rí fún Jòhánù. Tá a bá ń ka Bíbélì, ó yẹ ká máa ṣàkíyèsí nǹkan tá à ń kà dáadáa. Kí a má kàn ka Bíbélì bí ìgbà pé torí pé a fẹ́ torí ẹ̀rí ọkàn pé ṣé mo ti ka Bíbélì mi lónìí àbí mi ò tí ì ka Bíbélì mi lónìí. Kò ń ṣe ìdí ẹ̀ téèyàn fi ń ka Bíbélì nìyẹn. Nítorí wípé a fẹ́ kó yé wa ni. Tí a bá sì fẹ́ kó yé wa, a gbọ́dọ̀ máa fi ọkàn bá àwọn nǹkan tá a bá ń kà, a gbọ́dọ̀ máa fi ọkàn bá wọn lọ. Tí a bá ń fi ọkàn bá nǹkan tá à ń kà lọ, pàápàá jùlọ nínú ìhìnrere Mátíù yìí, ẹ ó rí i pé ìbéèrè tí Jòhánù onítẹ̀bọmi tó rán àwọn ènìyàn láti lọ béèrè lọ́dọ̀ Jésù, ìbéèrè kàyéfì ni. Nǹkan tó jẹ́ pé ó yẹ kó ṣe wá ń kàyéfì ni pé, báwo ni Jòhánù sì lè máa béèrè irú ìbéèrè báyìí? Kí nìdí ẹ̀? Ó ní wípé ẹ má gbàgbé pé Jòhánù onítẹ̀bọmi yìí kan náà, ó ní ẹni tó fi Jésù hàn fún Ísírẹ́lì láti lè sọ wípé eléyìí ni Mèsáyà, olùgbàlà tẹ́ ń retí. Ẹ jẹ́ fọwọ́ sí ìwé Mátíù orí 11. Ẹ jẹ́ lọ sí ìwé Mátíù orí 3. Ká wo nǹkan tí Jòhánù yìí tó ṣe nígbà tí Jésù wá fún ìrìbọmi. Tá bá wo ìwé Mátíù orí 3 ẹsẹ̀ 13, ó ní nígbà náà ni Jésù ti Gálílì wá sí Jọ́dánì sọ́dọ̀ Jòhánù láti baptisi lọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n Jòhánù kọ̀ fún un wípé, èmi lè àbá baptisi lọ́dọ̀ rẹ, ìwọ sì tọ̀ mí wá. Jésù sì dáhùn, ó sì wí fún un pé, jọ̀wọ́ jọ̀wọ́ rẹ̀ bẹ́ẹ̀ ná, nítorí bẹ́ẹ̀ ni ó yẹ fún wa láti mú gbogbo òdodo ṣẹ, bẹ́ẹ̀ ni ó jọ̀wọ́ rẹ̀. A ó rí i pé Jòhánù mọ̀ wípé ẹni tó pọ̀ ju òun lọ, tó sàn ju òun lọ ni Jésù jẹ́. Ó sì mọ̀ wípé eléyìí gan-an ló yẹ kó máa baptisi òun. Bóyá ibi báyìí yóò hàn sí wa dáadáa, ibi tá a kà yìí kò hàn sí wa dáadáa nǹkan tí Jòhánù wá ṣe. Ẹ já lọ sínú ìwé Jòhánù. Jòhánù eléyìí kò ń ṣe Jòhánù onítẹ̀bọmi o, Jòhánù olùfẹ́. Ẹ já lọ sínú ìhìnrere Jòhánù, ìhìnrere Jòhánù orí 1. Ẹ já wo nǹkan tó wà ńbẹ̀. Tá bá wo ẹsẹ̀ 23 yẹn ni ẹsẹ̀ 23. Ẹ já kà láti ẹsẹ̀ 22 gan, ìyẹn ní ẹsẹ̀ 22. Ó ní pé nítorí náà wọ́n wí fún un pé, ìyẹn ni pé wọ́n ń béèrè lọ́wọ́ Jòhánù, wọ́n wí fún un pé, ta ni ìwọ í ṣe kí àwa kí ó lè fi èsì fún àwọn tí ó rán wa? Kí ni ó wí ní ti ara rẹ? Ó wí pé, èmi li ohùn ẹni tí ń kígbe ní ijù, ẹ ṣe kí ọ̀nà Olúwa tọ́, gẹ́gẹ́ bí wòlíì Àìsáyà ti wí. Ìyẹn ni pé ó ń tọ́ka sí ìwé wòlíì Àìsáyà orí 40, Àìsáyà 40 ni ó ń tọ́ka sí ńbẹ̀ yẹn, wípé òun ni ohùn ẹni tó ń kígbe Ní ijù wípé ẹ tún ọ̀nà Olúwa ṣe, ẹ ṣe ọ̀nà rẹ̀ tọ́. Ẹ jẹ́ ká wo ìwé Jòhánù orí kìíní yẹn tá a wà yẹn. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo ẹsẹ̀ ìkẹfà, ẹsẹ̀ kẹfà, ká wo ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí sọ nípa Jòhánù onítẹ̀bọmi gan. Ó ní ọkùnrin kan wà tí a rán láti ọ̀dọ̀ Ọlọ́run wá, orúkọ ẹni tí jẹ́ Jòhánù. Òun náà lè a sì rán fún ẹ̀rí, kí ó lè ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà, kí gbogbo ènìyàn kí ó lè gbàgbọ́ nípasẹ̀ rẹ̀. Ìyẹn ní nípasẹ̀ ẹni tó jẹ́rìí nẹ̀, ìyẹn ní nípasẹ̀ Jésù. Ó ní kì í ṣe ìmọ́lẹ̀ náà, ṣùgbọ́n a rán an wá láti ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà. Ìyẹn ni pé iṣẹ́ ìránṣẹ́ Jòhánù, kí ni iṣẹ́ ìránṣẹ́ rẹ̀? A rán wá láti ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà. Ta ni ìmọ́lẹ̀ yẹn? Ìmọ́lẹ̀ yẹn ni Jésù. Ó ti Bíbélì tí ọkọ sọ fún wa nínú orí Bíbélì yìí, ó sọ pé, ó ní pé nínú rẹ̀ ni ìyè wà, ìyè náà sì ni ìmọ́lẹ̀ aráyé. Ó ń sọ nípa Jésù. Nítorí náà ó ní pé a rán Jòhánù onítẹ̀bọmi láti ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà. Nítorí náà nígbà tí ó ń ṣe ìrìbọmi yẹn, pàtàkì ìrìbọmi yẹn ó ní kí Jésù Kristi ó lè wá, kó lè lo àǹfààní yẹn láti wá fi Jésù hàn wípé eléyìí ni ìmọ́lẹ̀ náà, eléyìí ni olùgbàlà náà tá à ń sọ. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé ẹ rí i pé lẹ́yìn Mátí orí kẹta, wọn ò sọ̀rọ̀ nípa ìrìbọmi tí Jòhánù ń ṣe mọ́, nítorí pé ìdí ẹ̀ tí wọ́n fi sọ̀rọ̀, tí wọ́n fi kọ ìtàn nípa ìrìbọmi tí Jòhánù ń ṣe, torí pé Jésù ó wà síbẹ̀ ni, tí ó sì fi Jésù hàn láti lè jẹ́ ká mọ̀ wípé àwa tá à ń kà, láti lè jẹ́ ká mọ̀ wípé Jòhánù onítẹ̀bọmi yìí ni ẹni tó fi Jésù hàn síbẹ̀. Ẹ jẹ́ wá padà sí ìwé Mátí orí kọkànlá, ibi tá a ti wá gangan. Ìwé Mátí orí kọkànlá yẹn, ẹ jẹ́ wá wo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ báyìí nísìnyí. Ẹ wo ẹsẹ̀ kejì. Ó ní wípé nígbà tí Jòhánù gbúrò iṣẹ́ Kristi ní túbú, ó rán àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ méjì, ó sì wí pé ìwọ lé ẹni tí ń bọ̀ tàbí kí a máa retí ẹlòmíràn? Ẹni tó jẹ́ pé òun ló fi Jésù hàn, ẹni tó jẹ́ pé òun ló sọ wípé eléyìí ni olùgbàlà, eléyìí ni Mèsáyà. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí Jòhánù? Ó ní láti jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí Jòhánù tó fi lè máa ṣe bẹ́ẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí? Nínú ìdáhùn Jésù Kristi sí àwọn tí Jòhánù onítẹ̀bọmi rán sí, a lè rí nípa nǹkan tó ṣẹlẹ̀ sí Jòhánù. Ẹ já wo ìdáhùn Jésù ní ẹsẹ̀ ìkẹrin. Ó ní Jésù sì dáhùn, ó wí fún un pé ẹ padà lọ, ẹ sì lọ sọ ohun wọ̀nyí tí ẹ̀yin ti gbọ́ tí ẹ sì rí fún Jòhánù. Àwọn afọ́jú ń ríran, àwọn amókùn sì ń rìn, à ń wẹ àwọn adẹ́tẹ̀ mọ́, àwọn adití ń gbọ́ràn, à ń jí àwọn òkú dìde, àwọn sì ń wàásù ìhìnrere fún àwọn òtòṣì. Alábùkún fún, ibi tí mò ń lọ gangan nìyẹn o. Ẹ wo ẹsẹ̀ ìkẹfà yẹn dáadáa, ẹ fojú sùnùkùn wo ẹsẹ̀ ìkẹfà yẹn. Ó ní pé alábùkún fún sì lé ẹnikẹ́ni tí kì yóò rí ohun ìkọ̀sẹ̀ nínú mi. A jẹ́ wípé nǹkan tó ṣẹlẹ̀ sí Jòhánù ó ní kí ni o? Ó ní ìkọ̀sẹ̀. Ìkọ̀sẹ̀, ohun ìkọ̀sẹ̀, ó ti kọsẹ̀ lára Kristi ni. Torí Jésù ó ní pé alábùkún fún ni ẹni tí ò ní kọsẹ̀ nínú òun. Ibi tó yẹ kí onígbàgbọ́ ti ṣọ́ra nìyẹn. Ẹ ó rí i pé ìgbà míì wà tó jẹ́ pé ẹni tó jẹ́ pé nítorí pé ẹ súnmọ́ ní ìgbà àkọ́kọ́ tẹ́ ẹ kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nípasẹ̀ rẹ̀, ìránṣẹ́ Ọlọ́run, ẹ ń sọ wípé ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, ọ̀rọ̀ yìí bùkún mi, ọ̀rọ̀ yìí bí ìgbà pé èmi ló wà fún ni, àgbádùn ọ̀rọ̀ Ọlọ́run nípasẹ̀ rẹ̀. Àwa ti ní àǹfààní láti mọ ẹni yẹn, láti rí àwọn nǹkan kọ̀ọ̀kan nípa rẹ̀, tàbí láti gbọ́ àwọn nǹkan kọ̀ọ̀kan nípa rẹ̀ tí àwọn yòókù ò mọ̀, tá a ti mọ ẹni yẹn jù bẹ́ẹ̀ lọ. Gbòǹgbò ìkorò àti ẹ̀tanú yóò wá bẹ̀rẹ̀ sí sọ jáde. Láwa bẹ̀rẹ̀ sí rí àrísá ẹni yẹn, láàní wá lè fi ojú ìpè rẹ̀ rí mọ́, àní lè fi ojú ìpè rẹ̀ wò mọ́. A ó kọsẹ̀ lára rẹ̀ nípa àwọn nǹkan tá a mọ̀ nípa rẹ̀, àti kọsẹ̀ lára rẹ̀ nìyẹn. Ẹ̀rí báyẹn, nǹkan tí yóò ṣẹlẹ̀ sí Jòhánù nìyẹn. Ní àkọ́kọ́ ó pé ah, eléyìí ni ọ̀dọ́ àgùntàn Ọlọ́run o, ee, kò ń ṣèmi ló yẹ kí n baptisi rẹ o, ìwọ ló yẹ kó baptisi mi. In fact, ah, olùgbàlà ni ẹ́, mẹ̀sáyà ni ẹ́, ìwọ ni arán láti ọ̀dọ̀ Ọlọ́run, ìwọ ni ìmọ́lẹ̀ náà. Ṣùgbọ́n nígbà tó kọsẹ̀ lára rẹ̀, ó gbàgbé gbogbo nǹkan yẹn. Kí ni nǹkan tó ń sọ? Ní pé ṣé ìwọ lẹni tó ń bọ̀ àbí ká máa retí ẹlòmíì? Jésù wá sọ pé alábùkún fún Ni ẹni tí ò bá kọsẹ̀ lára mi. Nítorí náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́, ẹ̀kọ́ pàtàkì tó yẹ ká kọ́ ó ní pé a nílò láti ṣọ́ra fún ìkọ̀sẹ̀. Ìkọ̀sẹ̀ máa ń wá nípa wípé ẹni tá a bọ̀wọ̀ fún tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, a ti rí àwọn àrísá nípa rẹ̀, a ti rí ibi tó náà kù sí. Nípa bẹ́ẹ̀, ọ̀rọ̀ ipa tí ọ̀rọ̀ rẹ̀, ìwàásù rẹ̀ tó ní lórí wa ò fi bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ mọ́, nítorí pé àwa náà wò pé kí ló ń gan mọ̀ jẹun jàre. Nípa bẹ́ẹ̀, a ti fojú tẹ́ńbẹ́lú ìpè rẹ̀. Nítorí náà, a lè jàǹfààní gbogbo ọ̀rọ̀ Ọlọ́run tó bá wá láti inú irú ìpè bẹ́ẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà, a ní láti ṣọ́ra gẹ́gẹ́ bí onígbàgbọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú ní ọ̀rọ̀ yìí. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.